Morákinyọ̀ Táyọ̀ lálùbami lóko eré. Gbogbo àwọn tó rí fídíò tí arẹwà òṣèré tíátà obìnrin tí ìràwọ̀ rẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń tàn lásìkò yìí, ìyẹn Táyọ̀ Morákinyọ̀, pẹ̀lú àpá lójú ẹ̀ ni wọ́n ti ń sọ pé ìwà tí kò dára ní Ṣónẹ́yìn Lẹ́kan tó jẹ́ akẹgbẹ́ rẹ̀ tó lù ú nílùkulù náà hù. Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, níbi oko eré kan la gbọ́ pé Lẹ́kan rán Táyọ̀ níṣẹ́ láti lọ́ọ́ bá a ra ọtí líle kan wá, ṣùgbọ́n tínú obìnrin yìí kò dùn pẹ̀lú ọ̀nà tí Lẹ́kan gbà pé láti rán níṣẹ́ lọ́jọ́ náà. A gbọ́ pé ọmọbìnrin yìí lọ́ọ́ ra ọtí náà fún un, ṣùgbọ́n tó padà lọ́ọ́ fi ẹjọ́ Lẹ́kan sun Adéníyì Johnson àti Àfíìsì Ọwọ́. Ó dàbí ẹni pé àwọn méjèèjì yìí pe Lẹ́kan láti bá a wí. Lẹ́yìn tí Lẹ́kan dé padà látọ̀dọ̀ Níyì àti Àfíìsì ló bẹ̀rẹ̀ sí í kó ìgbájú ìgbámú bo Táyọ̀ tí ẹ̀jẹ̀ sì bò ó. Gbogbo ètè rẹ̀ ló kún fún ẹ̀jẹ̀ nítorí Lẹ́kan nà án kọjá sísọ. Ṣá o, àwọn mọ̀lẹ́bí Táyọ̀ ti ń béèrè fún ìdájọ́ òdodo báyìí, tọ́pọ̀ àwọn olólùfẹ́ eré fíìmù Yorùbá sì ti ń sọ kiri pé ìwà ọ̀dájú àti aláìnítìjú ní Lẹ́kan tóun náà ṣẹ̀ṣẹ̀ ń gòkè nídìí iṣẹ́ tíátà hù yìí. Bẹ́ẹ̀ ni yóò sì dára káwọn àgbààgbà ẹgbẹ́ tètè bá a wí.